Tinubu ti pẹjọ́ kò-tẹ́-mi-lọ́rùn, ó ní fásitì Chicago kò gbọ́dọ̀ kọ̀wé-ẹ̀rí òun sílẹ̀. Sọ̀ranyàn àbí tipa ni? Mo ní mi ò gbà kí wọ́n kọ̀wé-ẹ̀rí àtàwọn sàbúkẹ́ẹ̀tì mi bóde fẹ́nikẹ́ni sẹ́ẹ̀. Èyí làwọn ọ̀rọ̀ tó ń jáde lẹ́nu olórí orílẹ̀-èdè wa Bọ́lá Ahmed Tinubu nípasẹ̀ àwọn lọ́ọ̀yà rẹ̀ nílẹ̀ Amẹ́ríkà, èyí tí amòfin Christopher Carmichael léwájú wọn lásìkò tí wọ́n lọ pẹjọ́ kòtẹ́milọ́rùn tako àṣẹ ilé-ẹjọ́ gíga ilẹ̀ Amẹ́ríkà kan tó fòté lé fáwọn aláṣẹ fásitì ìpínlẹ̀ Chicago, ìyẹn Chicago State University, tí Tinubu lọ pé kí wọ́n tara ṣàṣà kó àwọn ìwé ẹ̀rí àti àkọọ́lẹ̀ Tinubu tó wà lọ́dọ̀ wọn bóde kí wọ́n jẹ́ kí Àtìkù rí i. Alhaji Abubakar Atiku, olùdíje fúnpò ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà lábẹ́ àsíá ẹgbẹ́ òṣèlú People's Democratic Party (PDP) nínú ètò ìdìbò tó wáyé lọ́jọ́ 18 oṣù kejì ọdún yìí, ló pe Tinubu lẹ́jọ́ sílẹ̀ Amẹ́ríkà pẹ̀lú ẹ̀bẹ̀ pé kílé-ẹjọ́ gíga United States District Court of Northern Illinois lábẹ́ onídàájọ́ Geoffrey T. Gilbert pàṣẹ kí fásitì Chicago kó àwọn ìwé ẹ̀rí Tinubu bóde káwọn lè mọ̀ bóyá lóòótọ́ ló kúnjú òṣùwọ̀n ìwé tó lóun kà, àti pé wọ́n fẹ́ jáde àwọn awuyewuye kan lórí orúkọ, ọjọ́ orí, irú ẹni tó jẹ́, bóyá akọ-ń-bábo ni, àti àwọn sàbúkẹ́ẹ̀tì sẹ́kọ́ńdìrì iléèwé pámárì tó fi wọlé sí fásitì ọ̀hún. Lẹ́yìn táwọn lọ́ọ̀yà Tinubu ti tako ẹ̀bẹ̀ Àtìkù yìí tí wọ́n ní oníbàárà àwọn tó jẹ́ olùdíje fúnpò ààrẹ lábẹ́ àsíá ẹgbẹ́ òṣèlú All Progressives Congress (APC) nínú ètò ìdìbò ọ̀hún, tí wọ́n sì ti kéde rẹ̀ póun ló jáwé olúborí tó ti di ààrẹ ilẹ̀ Nàìjíríà lọ́wọ́lọ́wọ́, kò nífẹ̀ẹ́ sí kí fásitì Chicago fìwé ẹ̀rí òun han Àtìkù, wọn ló lóun kò fara mọ́ ọn. Àmọ́ lọ́jọ́ Ìṣẹ́gun Túsídẹ̀ẹ́, ilé-ẹjọ́ gíga náà da àtakò Tinubu nù, wọ́n sì pàṣẹ pé ní kíá mọ́sá, léyìí tí kò gbọ́dọ̀ ju ọjọ́ 2 péré lọ, kí wọ́n kó àwọn ìwé ẹ̀rí àti àkọọ́lẹ̀ Tinubu tó wà ní Chicago State University bóde fẹ́ni tó bá béèrè fún un. Ìdájọ́ àti àṣẹ yìí ni kò tẹ́ Tinubu lọ́rùn báyìí, ó láṣẹkáṣẹ gbáà ní àṣẹ náà. Èyí ni àwọn lọ́ọ̀yà rẹ̀ fi kọrí sílé ẹjọ́ kòtẹ́milọ́rùn tilẹ̀ Amẹ́ríkà. Tinubu ní ẹ̀bẹ̀ tó ń gbé síwájú wọn lọ́jọ́bọ̀ tọ́sídẹ̀ẹ́ ọjọ́ 21 oṣù kẹsàn-án yìí ni pé kí wọ́n bá àwọn dá fásitì Chicago ọ̀hún lọ́wọ́ kọ́ná, kí wọ́n má ti kó àwọn àkọọ́lẹ̀ Tinubu bóde o títí di ọjọ́ 25 oṣù kẹsàn-án yìí tí wọ́n gbàgbọ́ pé ìdájọ́ yóò wáyé nínú ẹjọ́ tí wọ́n ṣẹ̀ṣẹ̀ pè yìí, àti pé kí wọ́n da àṣẹ tí ilé-ẹjọ́ gíga ìlú Illinois pa òun nù bí omi ìṣanwọ́, kí wọ́n sì bá wọn gbégi dínà fún Àtìkù láti yẹ ìwé ẹ̀rí oníbàárà àwọn wò. Nínú ìwé ìpẹ̀jọ́ kòtẹ́milọ́rùn wọn ni wọ́n ti ní àwọn ṣàkíyèsí pé àwọn àṣìṣe àti ìkùdíẹ̀káàtó kan ti ṣẹlẹ̀ nínú àṣẹ tílé-ẹjọ́ gíga àkọ́kọ́ náà pa. Faith Adébọlá ló ń jábọ̀ ròyìn fún iléeṣẹ́ tẹlifíṣàn Aláròye Online.